Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, ó mà ti tú àṣírí àwọn àjọ tí ó ń gbógun ti ìwà jẹgúdújẹrá àti àwọn tó bá jọ ọ́, ìyún Independent Corrupt Practices and Other Related Offences Commission (ICPC) àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Department of State Service, wípé wọ́n fẹ́ fagídí mú òun láti jáwọ́ nínú òṣèlú ọdún 2027 tó ń bọ̀ kóun lè gba òmìnira. Tó sì ní ní tí wọ́n sọ fóun ni pé bóun bá ti gbà pé òun ò ní sọ̀rọ̀ nípa òṣèlú mọ́, tóun ò sì ní kópa nínú òṣèlú ọdún 2027 tó ń bọ̀ yìí, àwọn yóò fi òun sílẹ̀, táwọn yóò fún òun ní òmìnira. Ṣùgbọ́n tí El-Rufai tó ti kọ lẹ́tà sí ilé ẹjọ́ pé gbogbo bá ṣe ń ṣe òun yìí, ó tàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn, bẹ́ẹ̀ ni wọ́n ń fi ìyà jẹ òun ní abẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe ìròyìn mọ́ pé ó ti tó oṣù kan báyìí tí wọ́n ti gbé El-Rufai lẹ́yìn tó fẹsẹ̀ ara ẹ̀ tó fi rìn lọ sí ọ̀dọ̀ àwọn àjọ tí ó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, ìyẹn Economic Financial Crime Commission (EFCC), tó yìí jẹ́ pé lẹ́yìn ìgbà táwọn yẹn fún un ní bẹ́ẹ̀lì tí wọ́n fi sílẹ̀ ní àjọ kejì EFCC, ìyẹn ICPC, ní àwọn náà gbé, tó yìí jẹ́ pé láti ìgbà náà ìní El-Rufai ti wà látìmọ́lé tí wọ́n fún ní bẹ́ẹ̀lì. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn náà ti pèsè ẹ̀sùn míì sílẹ̀, tó fi jẹ́ pé bí àjọ ICPC bàbá ṣe ń fi El-Rufai sílẹ̀ ni làwọn náà yóò gbé láti tó bá fa wàhálà. Ṣá o, látìgbà tí ọ̀rọ̀ yìí ti wá bẹ̀rẹ̀, ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ pé wọ́n ti fi El-Rufai sátìmọ́lé kọjá àsìkò tí òfin wí, àti pé ó jẹ́ ká ti fi ọkùnrin gómìnà àná nípínlẹ̀ Kaduna náà sílẹ̀. Ṣùgbọ́n inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní El-Rufai ló tú àṣírí nípa àjọ ICPC àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú ìdí tí wọ́n fi fẹ́ fi sílẹ̀ tí ó fi pẹ́ nínú àtìmọ́lé tí ó wà dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Nínú ọ̀rọ̀ tí El-Rufai tó kọ ránṣẹ́ nípasẹ̀ àwọn agbẹjọ́rò ẹ̀ sí ilé ẹjọ́ májísrèètì kan ní ìlú Àbújá ni ló ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo nǹkan tí àwọn àjọ ICPC tí wọ́n fojú òun rí, ó ní ní ò bá òfin mu, nítorí pé lábẹ́ òfin ó yẹ ká ti fi òun sílẹ̀ kó máa lọ. Ó ní ṣùgbọ́n nǹkan táwọn òṣìṣẹ́ àjọ ICPC tó ń sọ fóun nínú àtìmọ́lé ni pé bóun bá ti gbà láti má sọ̀rọ̀ nípa òṣèlú ọdún 2027 tóun ń dá sí òṣèlú, àwọn yóò fi òun sílẹ̀, òun yóò sì gba òmìnira ara òun. El-Rufai wá fà ẹ̀sùn kan ọ̀gá àgbà àjọ ICPC Mustapha Aliyu àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn Olúwatósìn Àjàyí, pé àwọn méjèèjì ni wọ́n wà nídìí bá ṣe ń fi ìyà jẹ òun ní ọ̀nà àìtọ́, tó sì bẹ̀ ilé ẹjọ́ wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n gba òun lọ́wọ́ àwọn méjèèjì náà.